Associations all over the world to at least make sure they get minimum five potential investors who will be interested in investing in Nigeria, in Yoruba land, not Nigeria. And we did. So we had a conference in Dubai at the Burj Khalifa. We invited Alaafin. We invited Ooni. Ooni couldn't come, but Alaafin came. Now, we invited the five governors, Lagos, Ogun, Oyo, Ondo, Osun. We invited all of them because that's our target. Now, in addition to our own invitation to all these governors, Alaafin also invited them. And we put together all these investors from all over the world. We put them together in Dubai. Worldwide Holdings, the president of the Worldwide Holding is Lama Jensen. He was so impressed at our presentation about Yoruba land. Because everything, we identify everything in Yoruba land, mineral resources, agriculture, and all those sort of things. It's just exactly the same thing we try to do now. He was impressed. He alone promised Alaafin that $200 billion on the platform for Yoruba land. Whatever you want in Yoruba land, he was ready to do it.
200
billion dollars. I'm not talking in terms of million, billion dollars. And Alaafin was like, "Ah, if you can give us aeroplane to start a Oduduwa airline, we can even start with that." He said, done. That Alaafin should get the necessary documents for it. And Alaafin agreed. We were to construct train round Yoruba state alone, Yoruba state alone, and a big mall in Osun, Osogbo, as the center of Yoruba. Alaafin fúnra, Alaafin himself agreed to all this. We signed everybody. A Russian company also, a Russian organization also said they are ready to invest $50 billion. Many of them. But Alaafin was like, this is an opportunity. None of the governors came to that conference. When these people were to sign, it was Alaafin who signed and me that witnessed. None of the governors, none of them came. It was Alaafin was almost crying at that conference. He even called Ajimobi, "Ọmọ mi, n tí mo rí nìyí kì í ṣe nǹkan kékeré o, ìbá dápọ̀ tó bá lè wá fúnra rẹ̀." He called him, he called Ajimobi. I was there when he was calling him. And Ajimobi said, "Ah, Monsura wà ńbẹ̀." At that time when we were talking, Monsura was not there. Monsura was in the Gold Souk. Monsura, we understand, was the speaker of the house at that time. Alaafin was almost crying. And Alaafin said they should come to Nigeria. He would, nothing happened. And since then, we realized that these people are not interested in the development of Yoruba land. They are interested in being governor, take care of themselves, and that's all.
Mo kí wa, kí wa, kí wa, mo kí wa, kí wa, kí wa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kò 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 ó ní mò ń jẹ́. Mo rí fídíò yìí, wàláì ó rẹ ọ̀tá mi wá straight. Ẹ̀yin ọmọ ìran mi, ẹ̀yin náà ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká gbọ́ content tó wà ńbẹ̀. No matter how old the video, kì í ṣe ìgbà wo ni wọ́n ti ṣe fídíò yìí ló ṣẹlẹ̀, bí kò ṣe content tó wà ńbẹ̀. Ṣé ó bá situation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ilẹ̀ Yorùbá ní Nàìjíríà, ṣé ó bá mu? Mo tiẹ̀ fẹ́ ẹ bèrè lọ́wọ́ ẹ̀yin bàbá mi àti ìyá mi nílẹ̀ Yorùbá. Nínú fídíò yìí, bàbá mi jẹ́ kó yé wa wípé àwọn àti late Aláàfin wọ́n market ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé. Wọ́n ń gbé Yorùbá land báyìí, wọ́n gbé lọ Dubai, wọ́n gbé káàkiri wípé ẹ wá invest fún àwọn foreign investor, ẹ wá invest sí ilẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá kó lè develop, kí ìṣẹ́ kó yé ṣẹ́ ọmọ Yorùbá, kí ìyà kó yé jẹ ọmọ Yorùbá, kí ọmọ Yorùbá, torí àwa la kàwé jù, kí a lè jáde nílé ìwé ilé ẹ̀kọ́ gíga, Kí a lè ríṣẹ́, àtẹni tí ò tiẹ̀ kàwé rárá, kó má ṣaláìsí iṣẹ́ lọ́wọ́ ẹ̀, ká lè rọ́wọ́ mú lọ sẹ́nu, ká lè bẹ́gbẹ́ pé ká yé ṣáná ní, kí gbogbo wa yé sá kúrò ní orí ilẹ̀ bàbá wa mọ́, kí àjèjì kó yé occupy ilẹ̀ mọ́, torí wípé ṣe bẹ́ẹ̀ gbọ́ tí bàbá yìí sọ. Ẹ tún gbọ́ tí wọ́n tẹ̀síwájú. Wọ́n ní ní Dubai pé àwọn foreign investor ready láti wá invest nígbà tí wọ́n gbé ilẹ̀ Yorùbá tán, ṣàlàyé nǹkan tí wọ́n lè gain níbẹ̀. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin ni, bí ìwọ àtèmi ṣe máa ń sọ, kì í ṣe ọ̀rọ̀ ẹnu, bí Ọlọ́run ṣe dá wa níbi ibẹ̀ nìyẹn. Wá máa bá mi dárúkọ kí ni ò sí ní ilẹ̀ Yorùbá nínú nǹkan àlùmọ́ọ́nì. Ṣé rọ́bà ni? Ṣé kí ni wọ́n máa ń pe kíní tí wọ́n fi ń da títì yìí? Rán mi létí, rán mi létí. Ṣé kòkó kò sí ńlẹ̀? Gold kò sí ńbẹ̀? Ó yá, ó yá, rán mi létí. Ó pọ̀ gan, àwọn nǹkan ta ní nílẹ̀ pọ̀ gan. Ó yá, máa bá mi ṣe, máa bá mi kọ síbi comment section, kún mi lọ́wọ́. Ẹ wá wo gbogbo oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì tó wà nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tán tì bọ́ lẹ́bẹ̀ tí ò wù jáde bí Ọlọ́run ṣe fi ilẹ̀ yẹn kẹwàá tó. Ṣe bóun ni bàbá yìí ni wọ́n sọ mẹ́ẹ̀ wípé tí wọ́n bá wá, àwọn oríṣiríṣi nǹkan tó wà ńbẹ̀ ni. Nígbà tí wọ́n market ilẹ̀ Yorùbá tán lọ́dún náà lọ́hùn fún wọn, wọ́n ní àwọn foreign investor yẹn ti ready láti wá invest sílẹ̀ Yorùbá. Wọ́n sọ débi wípé wọ́n fẹ́ build the railway line sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn foreign investor ready láti develop ilẹ̀ Yorùbá. Ẹ wo àwọn nǹkan oríṣiríṣi ńláńlá tí bàbá yìí mention wípé wọ́n ń gbé bọ̀ tó fẹ́ wá develop, tá jẹ́ nǹkan àlùmọ́nì, tá jẹ́ nǹkan ìgbéga fún ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n máa mú ṣọ́ọ̀kì wá, wọ́n ní gbogbo governor àsìkò ìgbà náà, ayé àwọn bàbá Ajímọ̀bí, late Ajímọ̀bí, wọ́n ní gbogbo gómìnà pátápátá tí wọ́n invite síbẹ̀, kò sí kankan tó yọjú o. Ọba mélòó ló wà pẹ̀lú bàbá Aláàfin nígbà náà o? Ẹ wo nǹkan ńláńlá tí ọba ti gbé ṣe sí ilẹ̀ Yorùbá. Wọ́n ní late Aláàfin tún ń pè ó pe late Ajímọ̀bí. Àwọn méjèèjì lè máa pera wọn nísì torí wọ́n ti wà pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́n kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ipe Ajímọ̀bí, ohun tí àwọn rí bí ó kà wọ́n láyà, kò ń ṣe nǹkan táwọn expect in a positive way. Ó yá, máa bọ̀ kí ìwọ náà wá fojú àwo kó wá fi gbọ́bẹ̀ wá wò ó. Ẹ bá wa bèrè lọ́wọ́ late Ají òkú òǹbálàyè ṣe. Ẹ jọ, kí ló dé tí late Ajímọ̀bí tó jẹ́ governor Ọ̀yọ́ State tí ò lè gbà pẹ̀lú gbogbo àwọn àlàyé nǹkan kàkàkàkà báyìí, tí ò ṣe gbà láti pé kó wá sílẹ̀ Yorùbá? My dear brother and sister, tó o bá rò wípé gómìnà kan wà nílẹ̀ Yorùbá tó stand fúnlẹ̀ Yorùbá, òun deceive ara ẹni o. Ṣé o ti rí wọn? Àwọn ìṣòro wa rèé, àwọn ní ìṣòro wa. Àwọn gómìnà wa, ìṣòro wa ní. Àwọn ọba wa, ìṣòro wa ní. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ìṣòro wa ní. Báwo ni ìwà àtẹ̀mí tá a jẹ́ youth, báwo la ṣe fẹ́ survive láàrin àwọn ẹ̀gún mẹ́tẹ̀ẹ̀ta tó ti fún wa pa yìí báyìí sìn? Àbó òmò ìpọ́n fún wa pa ni. Gómìnà gba báyìí, ohun tó bá wù wọ́n ni wọ́n ń ṣe. Tó bá gbowó, tó ń kówó fún wọn wípé kó fi develop state oníkálukú, wọ́n á lọ fi kọ́ school káàkiri, wọ́n ń kó lọ sí abroad, wọ́n lọ fi develop àwọn developed country. Tá a bá sọ̀rọ̀, àìmọye nu yín ẹ̀ máa gbẹ́nu sókè bí ajá mi ló pa á. Ẹ̀ ń tẹ̀yà tí governor wa ń ṣe dáadáa, ẹnu ẹ ló wá yẹn. Governor gba báyìí. Ẹ wá wo àwọn ọba. Ọba mélòó lónìí ló market ilẹ̀ Yorùbá kiri? Mo máa rí kábíyèsí o, daddy mi Ọ̀jájá. Wọn kúkú ti sọ wípé gbogbo nǹkan tá a bá sọ, àwọn ò ríro lórí social media. Àgbájú yín dà, ẹ kú àmúmọ́ra sà. Ẹ má bínú, daddy ìyá ó tẹ̀ jẹ́ pé travelling yẹn ọjọ́ mẹ́ta ó dẹ̀ pé ó ti reduce, but síbẹ̀síbẹ̀ mo máa ń rí tẹ̀yìn máa ń travel. Ṣé ẹ market ilẹ̀ Yorùbá káàkiri ni kí àwọn foreign investor kan wá bá wa develop?
Ìjọ wo lo rí fídíò ibi tí governor kan ní ilẹ̀ Yorùbá tó ti dìde, tó ní ilẹ̀ Yorùbá káwọn lára, tó rí tó lọ sí abroad, tó lọ market ilẹ̀ Yorùbá fún foreign investor láti wá? Bàbá Tinubu, nígbà tí wọ́n débẹ̀ as a president, ṣe wọ́n pé president Nàìjíríà ni wọ́n jẹ, so Nàìjíríà làwọn lè market. Wọ́n ń gbé káàkiri, wọ́n wá gbé Nàìjíríà, wọ́n lé sórí igbá báyìí, wọ́n ń gbé kiri: "Ẹ wá bá mi ra Nàìjíríà, ẹ wá bá mi ra Nàìjíríà." Dèní eléni ààrẹ jẹ́ àrómìíra. Wọ́n bá ti gbé "Ẹ wá bá mi ra Nàìjíríà", everybody àfẹrẹ́gẹ. Ẹ irọ́, irọ́, Ọlọ́run má jẹ́ láyé àwọn aráabí kan wá gé orí wọn. Ẹ mọyì àwọn foreign investor tó ti kidnap, tó jẹ́ pé orí wọn ló yọ wọ́n. Oh, no security. Ta ni ìwọ rò wípé ó máa fi ìlú tiẹ̀ sílẹ̀ ibi tó ti lè díjú méjì tá hanrun, tí iná wà 24/7, security tó tight wà, everything tó fẹ́ ó fàyè rọrùn fún wọn, wọ́n lè ronú bó ṣe yẹ kán ṣe ronú? Àwọn èèyàn wá fi ibẹ̀ sílẹ̀, wọ́n á wá ní inú ìpayín keke, ìnira. Àbẹ́yẹ̀ ọmọ pé ayé ìnira lẹ̀ ń gbé Nàìjíríà? Kò sáyé ìfọ̀kànbalẹ̀. Bó o kọ́lé, wàá mú fence, wàá gbé, wàá fence ẹ̀ mọ́ra ẹ̀ láìsí inú prison. Wàá tún wáyàn bíi warder tó máa dúró tiẹ̀ nínú compound pẹ̀lú bó ṣe mú fence tó ná sókè yẹn o. Kò ṣúọ̀ fún ẹ o wípé kí ni security wà. Wàá tún lọ fowó ara ẹ̀ gba security, wàá ní kó dúró tiẹ̀ yẹn á wà bí warder, ìwọ wà nulẹ̀. Ayé òfò àtàdánù. Ọ̀pọ̀lọpọ̀ àwa máa ń rí rẹ̀ náà máa dùn bẹ́ẹ̀ ni pé òun lówó, owó ló ṣe débẹ̀. My dear, ní developed country gbogbo tí gbogbo wa wà tá à ń gbé, kò sẹ́ni tó ń gbé ìgbésí ayé ìnira bẹ́ẹ̀ yẹn. Tó o bá jáde kúrò nínú ilé ẹ, jáde lọ síta Nàìjíríà, kò fún ẹ ní assurance pé o máa padà bọ̀ láyọ̀ àtàlàáfíà. O bá pé jáde o, kò sí assurance pé o máa pé wọlé. Inú ilé gan gàgà tó wá wà wọ́n ní ayé ìgbà kan náà ní àkì í jókòó sílé kí èèyàn fọ̀rùn rọ. Ó máa fa gbogbo ara máa rọ́ níbi tá a bá dé Nàìjíríà of today. Ó wà nínú ilé ẹ̀gàn wá wá gbé ká ẹ mọ́lé. Ọba mélòó ló market ilẹ̀ Yorùbá? Ẹ̀yin governor mélòó lẹ market ilẹ̀ Yorùbá? Ṣé nǹkan tó tó báyìí tí ẹ ti lọ tí ẹ ṣe é? Tàbá wá sọ wípé akótilétà, àwọn jẹgúdújẹrá, alájẹdànù, alájẹtán, wọ́n ti jẹ ilẹ̀ Yorùbá, wọ́n jẹ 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 jẹ, wọ́n jẹ rùkẹ́ egun, egun wọn láàánú, egun tó tún jẹ́ kù gan, wọ́n tún jà sí egungun. Mi ì ríru yín rí, mi ò rí irú yín rí o. Iṣẹ́ ògan tiẹ̀ làwọn bá wá ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n ṣiṣẹ́ àbí wọ́n ṣiṣẹ́ ni? Mi ì like ẹ̀ o, mi ì like ẹ̀ o. Wọ́n ṣiṣẹ́, ẹ jẹ́ agbára iṣẹ́ wọn.
Talk, my people. If not be see finish, if not be see finish, say they underrate somebody. You see this nonsense when Aboki be wan try for Ubaiso, when this Fulani be wan try, you go try am for their side. Show me one northern state when Benin Enogie dey. No, or when Urhobo Ovie dey, or when Igbo Igwe dey. Show me one of the northern states. Show me Katsina, Kaduna, Jigawa, Nasarawa, even Plateau, Sokoto. When Benin Enogie, therefore install traditional ruler. When e no be Fulani, Hausa, e dey. Na just wake up one morning so na wan install whatever for Ubai, for Benin City when our great Oba dey with the whole of the Enogies. Hausa wan come get monarch for Benin. Ah, this see finish, eh? This one na the highest o. See the poster here now. Dem be don print poster, even though I dey aware now say dem say dem don go palace go apologize because the
Àwọn ọmọ ọkọ ọba àtọpẹyẹ iṣẹ́ ọba àtọ apẹ lórí ilẹ̀ yìí ìṣẹ́ ni ọba of Benin, ọba àtọpẹyẹ, ọba àtọpẹ. Don't come for me o. Kí ló fà á? Ok, ó ní à ń pọ́n, mò ń pọ́n ọba Benin lé nígbà tí wọ́n rìnrìn ìdẹ̀tí ni ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn, kò rújú. Ọba Benin wọ́n rìn, onírọ́ ni mo pa ó. Ìwọ náà gbọ́ nǹkan tí brother yìí sọ yìí, má gbọ́ tán o. Yes, ó máa gbọ́ tán by fire by thunder, ó máa gbọ́ tán. Ó ní wọ́n fẹ́ àwọn fúlẹ̀, àwọn bòròró, wọ́n fẹ́ fi bòròró jẹ ọba ní Benin, ní Benin tiwọn tiwọn, kò dàbí Yorùbá land tíátíá. Ọmọ gbàgbé bòròró Benin náà pé bẹ̀yẹn náà bí Yorùbá land. Yorùbá ló ráyè gbogbo yẹn o. Eye service pa wọ́n. Yorùbá tó lè ta ilẹ̀ Yorùbá, wọ́n lè fi ilẹ̀ Yorùbá tọrọ fún wọ́n Ọmọ òkókó tán mọ̀ rí, tán mọ̀ bí tó ti ń bọ̀, torí biro tó wà lọ́wọ́ ẹ̀. Àwọn eléyìí ti pẹ́, ó ti bá wọn lára mu. Káwọn máa kọ́ ti létà kan gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá torí àtijẹ́ tiwọn. Yorùbá ló nìyẹn. Àwọn eléyìí ò kí ẹ̀ fúnlẹ̀ Yorùbá, kí ló kàn wọ́n? Bòròró lọ padà bẹ̀bẹ̀ ló palace ọba of Benin wípé wọ́n ṣe mistake ní páwọn fẹ́ wá jọba of Bòròró. Ah, mo fọ́ o, mo fọ́ o. Abálájọ, mo béèrè lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ wo làwọn ọba wa ń ṣe ńlẹ̀ Yorùbá? Kò sí tèmi àbólélẹ̀ tí wọ́n rí ni èyí tèmi rí. Mo mọ̀ pọ́n ta oyè, business, lucrative business àwọn kábíyèsí wa nìyẹn, lucrative business wa nìyẹn. Ẹ wá mọ ibi tójú wa gbà mí ti dé. Ọba ilẹ̀ Yorùbá nísìnyí, ìrírú wọn rí. The way tán ṣe fìkanra mọ́, tán ṣe kò ń ṣe kanra dára, stop it. The way tí àwọn kábíyèsí wa, mo wólẹ̀ forí adé o, ìyájú forí adé sórí adé o. The way táwọn kábíyèsí wa ṣe wá, tán ṣe wá mú kinní ní tìkankan ká máa ta oyè, àwọn kúndùn ẹ̀, wọ́n like ẹ̀ bàjẹ́, owó ń wọ ó dẹ̀ pé kinní yẹn ó ti ẹ̀dá tó jẹ́ oyè lẹ́ńtà, torí agbọ́nu story ìwé ìtàn nígbà tí wọ́n ń ta àwọn ọmọ Yorùbá sóko ẹrú ńgbà yẹn. Wọ́n ní àwọn ọba ìgbà yẹn náà àtàwọn àwọn gbẹgbẹ wọ́n náà lè torí ordinary mirror, wọ́n á kó odidi ènìyàn 10 gbà máa kó lọ, ìwọ ṣàfẹ́mi mirror, my dear, ó rò pé ó ti tán. Wọ́n modernize ẹ ní, wọ́n modernize ẹ ní. Hey! Nísìnyí wọn ò ṣèyẹn mọ́ o, ṣùgbọ́n bá rọ èèyàn láàárọ̀, ẹ má ṣì mí gbọ́ o. Ṣé kàn imagine àwọn ọ̀rọ̀ tó fẹ́ jáde, ó terrible ni mo ṣe ń sọ lọ. Ǹjẹ́ ó ní èèyàn kan tó rò wípé kò lè ra oyè? Oyè jíjíjẹ ti di rubbish ilẹ̀ Yorùbá. Gbàgbé ọ̀pá ọ̀ọ́ ọ̀ọ́ yàyà brother mi, ọmọ ìyàwó ànábì Pàṣọ, Aláàjì Pàṣọ, torí biro yìí wọ́n á fún ẹ lóyè. Ìyẹn ò tiẹ̀ wá tó ọ̀pá tó wá ń gbé kiri sí. Kí tiẹ̀ lọ́pọ̀ òfò àtàdánù tí gbogbo everybody máa ń gbé dání. Ẹ wá bí gbàkẹ́ lọ gbọ́pàá jù dànù gbogbo rubbish. Ẹ rí iṣẹ́ tí àwọn kábíyèsí wa ń ṣe ń sìn ní oyè jíjẹ ni, sorry, oyè títà ni. Bọ́ba jẹ yèyé oge, ọ̀tún yèyé oge, òsì yèyé oge, ẹ̀yìn yèyé oge, iwájú yèyé oge, atọ́ba tẹ́lẹ̀, abọ́ba wíjọ́, abọ́ba tọ̀, abọ́ba sùn, bọ́ba fọyín kiri. Máa bá mi create oyè fún wọn sódà wọ́n á lè mú oyè tí wọ́n tí ì jẹ́, wọ́n á lè create, wọ́n á lè mú lára comment section, wọ́n á lè jẹ́ tuntun míì. Oyè ni àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá ń tà kiri. Wọ́n dẹ̀ ló tún ti ń cheap tẹ́lẹ̀, ó wọ́n bóyá bíi 5 mila upward, but nísìnyí tó bá ní 1 mila wá joyè, ìgbà mélòó, ìṣẹ́jú mélòó, kíá o ti lọ rent àwọn kábíyèsí ibòmíì, wàá ti fowó sẹ́ envelope yìí ni o bá ti fún wọn lẹ́ńfílòpù, àwọn gọ́ńbọ̀ wọ́n á sọ fẹ́ pé ọmọ dáadáa ni, àgàgà kó wá tiẹ̀ lọ ṣe bọ́ o, àgàgà kó wá lọ ṣe bọ́ o, àbí kó wá lọ ra àwọn nǹkan abroad. Ìyẹn ò lè ṣẹlẹ̀ mọ́ ná, torí àti kẹ́rù lọ lẹ́sẹ̀ àti clear gan lọ́rùn. So lọ́ba ṣáà ti wá nǹkan kékeré kan, bó jákàrà dídín ní ìwọ ṣáà dín, kó mú kó ní kán bá ẹ package ẹ̀ tútù sínú nylon, kó pín káàkiri, kó ṣe fídíò, wọ́n á sọ, wọ́n á bá ẹ package ẹ̀, wọ́n á léèyàn gidi ni ẹ́, kíní kan ni ẹ́, ìgbà kan wọ́n á ṣàgbé oyè lé ẹ lọ́wọ́. Oyè làwọn ń tà kiri. Wọ́n ta oyè yẹn títí títí, kò séèyàn tán lè ta oyè fún tí ò bá jára oyè àtòyí àìrójú àwájúra kiri. Báwo ni El-Rufai ṣe ń jẹ gbọ́ba níyì ọ̀fẹ́ Ìjẹ̀bú land? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ pẹ̀lẹ́ o, mo kí yín o. Ọmọ Ìjẹ̀bú, ẹ̀wẹ̀ so don't come for me. Brother.
Palace fumed against it. That na rubbish now. If dem say make we unite, no mean say we go turn mumu now. We still know our boundary.
Ṣé ń gbọ́rọ̀ lónìí? Ṣé ń gbọ́rọ̀ lánàá ẹni tó rí ẹ pé tí ò kì í ṣọmọ àlebì ní? Ó ní if say we unite, no be say kí ló wí o. Yorùbá wàá máa gbọ́ wí àwọn ẹ̀yin tó ti yọ yín sẹ́tìn, ẹ̀yin tó ti yọ yín sẹ́tìn tipẹ́tipẹ́ lẹ́yìn sọ pé you are one. Ibo lẹ wọ́n sí?
We have a constitution when it generalize the country. Yes, but when it comes to tradition, every state dey unique. We get our tradition when they guide us. So not go overdo.
You understand? So that is that. I'm glad it did not happen, and I hope it will never happen, because this is the second attempt. The attempt
Yorùbá ti hàn because ọmọ ìpọ́ máa gbowó wá, ìyẹn ìkíní, wọ́n á tún gba màálùú, ẹran iná lọ́rùn, wọ́n á tún gba màálùú, wọ́n á wá tó wá bá wọn fún wọn ní contract. Yorùbá, kí ló kàn wọ́n? Àwọn kábíyèsí wa, ẹ bá lọ gbéyàn wá láti Nìjẹ́, kó má tiẹ̀ mọ dé ilẹ̀ Nàìjíríà rí, kó jẹ́ ìgbà àkọ́kọ́. Ó bá ti ní màálùú tá múlẹ̀, tó dẹ̀ lówó tá múlẹ̀, wọ́n á create. Àbí báwo ni El-Rufai ṣe jẹ gbọ́ba níyì sẹ́? Mò ń bi yín. Wọ́n ní El-Rufai gbọ́ba níyì of Àwùjalẹ̀ Ìjẹ̀bú land. Ẹ jọ̀ọ́, irú iyì wo ni El-Rufai bùkún kábíyèsí Àwùjalẹ̀, kábíyèsí òdádì mi? Irú iyì wo ni El-Rufai gbé wá fún yín tí àwa ò gbọ́, tá àti ẹ̀gbúrò ààrẹ àti ẹ̀mọ́ àgbọ̀n kankan ẹ ráyé? Ṣé ti rí àwọn ọmọ wọn ní Benin bọ́yẹ sọ tó fariwo ta tí àwọn kábíyèsí wọn, ọba àtọ́pẹ̀yẹ, mo tútù sọ ẹ̀ẹ́tọ́ ẹ̀ẹ́gbó iṣẹ́ ọba Benin? Báwo lèèyàn ṣe ní love irú ọba yìí? Bá mi kọ sí the comment section. Mo ń bi ẹ́, ìwọ náà bá mi bí ẹlòmíì. Báwo lèèyàn ṣe ní love irú ọba of Benin pẹ̀lú nǹkan tó ṣe? Báwo láràlú, báwo ni youth ò ṣe ní máa bẹ̀rù ẹ̀? Báwo náà ṣe ní máa bu ọlá fún? Tó o bá try tó ṣe ẹnu bákanbàkan lórí ọ̀rọ̀ ọba of Benin, táwọn ọmọ Benin bá gbẹ́ ẹ mú ní online lórí social media, wàá lóòfẹ́ tó bẹ́ẹ̀, wọ́n á rún ayé ẹ. Ẹ jọ, ṣé kò tó bẹ́ẹ̀? Irú àwọn nǹkan tó wu èmi náà kémi náà máa ṣe fún àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n wọ́n ti bójú wa jẹ́, wọ́n bójú wa jẹ́, wọ́n bójú wa jẹ́. Ohun táwọn ò bá fẹ́, òun làwọn máa ń yàn láàyò. Ẹ̀rí táwọn youth fi gbé ta tí kábíyèsí wọn dẹ̀ rọra support wọn pé láyé, what can fa, kò lè ṣẹlẹ̀, ẹ máa lọlẹ̀ Yorùbá. Ẹ jọ, ẹ rántí ni, my brother, you for talk am na. You for talk am say abeg Bororo, if true true you really wan get chieftaincy title, make you go Yoruba land. Na there dem dey sell, our king dey sell ọba, dem dey sell chieftaincy title like pure water. E no matter, even though e no dey Nigeria, e never come Nigeria before. We no know whether from Niger or Mali or anything. If he come buy am for Yoruba land, cheaper price o. If you sabi people say you fit, dem fit no collect money from you. Give them cow, cow.
This thing last year before, or some time ago, they attempted this thing before.
Ṣé ń gbọ́?
So if you have that agenda, I mean the Fulani Hausa wey they want plant traditional ruler for Edo, make una kill am. Edo no be Kwara. Because whether I'm aware, that is how you guys took over Kwara. Kwara belongs to Yoruba, it's a Yoruba land.
Hey. Eh?
But una just enter kurukere kurukere with una Fulani Islamization agenda, una collect Kwara. And una believe say by so doing, una go go round the country. E go hard una o. Honestly, e go hard una. Because I know say it's impossible because of we, the way wey we dey.
Ọkọ̀ mo sọ mi tí gbọ́ débẹ̀. Mo sọ ẹ̀tọ́ka alọ́dọ̀gẹ́ ẹ̀tọ́kànnà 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 alọ́dọ̀gẹ́ dára pẹ̀lẹ́ tiẹ̀ yọ̀gò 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 lójú. Ọkọ̀ padà bá wa lórí bàtà tí ò padà kàn wá. Ìgbà táwa náà ní fọwọ́ ara wa síbi tọ́wọ́ gbé. Who can shame the shameless? Who can shame the shameless? Òkú padà bá Yorùbá nínú bàtà tí ò padà kan Yorùbá. Àti wá dìgbà àkọlẹ̀ pọ̀. Dára ẹkún ẹ̀ní kọ́, ẹkún ọ̀la ni. Ẹkún ẹ̀ní kọ́, ẹkún ọ̀la ni. Who can shame the shameless? Kai! Àwa ó ti finish. Ṣùgbọ́n wọ́n ní Benin no be Kwara. Kai! Ó jó mi. Ara mi bù má ṣe ó jó mi o. Eh? Benin no be Kwara, and na true true o. I be dey talk am o before you even talk am, my brother. I be don dey talk am, but I no know say na like this level you go just carry am. This one na insult o. Oh, brother, you know say this one na insult. You just dey take style style dey insult Yoruba, but no be your fault na. Na we cause am. Na we cause am. Tàbá ìtún ìsọ lẹ́ni náà báyìí, a sọ̀rọ̀ ságbàlagbà ni. Ṣebí kan làwọn youth tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Tó bá jẹ́ wípé ọba of Benin kò fún wọn ní support, káwọn máa sọ wípé àwọn ò fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn nílẹ̀ wọn, kí ọba of Benin kán fi wọ́n gún lágídí, kán máa sọ pé ajá ló ń gbó, a máa ṣe ni, kán tún wá ṣe é, kí gbogbo wọn máa máṣọ aṣọ òkè, aṣọ ilẹ̀, Wọ́n wá gbólórin, àwọn olórin wọn náà wà ń bẹ̀. Bàbá K1, òun ló máa ń kọrin fún gbogbo wọn. Ṣe bẹ́ẹ̀ rí bí ọba of Benin bó ṣe listen sáwọn youth ẹ̀ báyìí? Ṣe bẹ́ẹ̀ rí báwọn youth, ṣé báwọn ṣáwọn youth yẹn ò ní máa pọ́n ọba yẹn lé? Ṣe rí wípé ọba of Benin ó care nípa àwọn èèyàn ẹ̀, ó care nípa ilẹ̀ wọn, ibi tán balẹ̀ lórí àti ọjọ́ ọ̀la wọn, àwọn youth wọn? Ṣé ti rí báyìí? Jọ̀ọ́ bá mi kọ síbi comment section, mi lè gbàgbé. Kábíyèsí wo ló dàbí ọba of Benin nílẹ̀ Yorùbá? Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tí àwa youth tá a pariwo, àgàgà Yorùbá Nation, gbogbo àwọn ọmọ Yorùbá tá a pariwo wípé nǹkan báyìí kò tọ́, ẹ̀gbin ní, kò dáa nílẹ̀ Yorùbá, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Ọba èwo ló ti fẹ́ ṣẹlẹ̀ tá a pariwo tán padà sọ wípé no, tán listen sí wa pé ah, òótọ́ òun làwọn ọmọ wọ̀nyí ń sọ? Bá jọ mi ò mọ̀ bí àmúdẹ̀mọ́, mo ti gbàgbé. Jọ ẹ̀pọ̀ ayé mi, bá mi kọ síbi comment section. Tí ò bá sí sórí pé ó ti wọ́, ó ti ṣe kí ni, ó ti wọ́.
The South still dey ready. Now, some people believe, so many people believe that Islamization is not possible and it's not real. Let me tell you that doesn't believe in it. Eh? You are sleeping on top bicycle. You are just behind. These people have that agenda from day one till now, and they are not in a hurry. Even if it has to take them 1,000 years to achieve it, they are gradually on it slowly. Now, somebody gave the
They don dey achieve am o, my brother. Yorùbá ti sùn lé tí wọn. Mo like yín, àbí kí n tẹ migrate? Wọ́n dẹ̀ ní mo jọ wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àbí kí n máa claim Benin ni? Ah, Èkìtì, Benin, àjọra wà, ìkankan náà ni wá. Ọmọ jọ Yíbò, Yíbò kọ́ ni mo jọ, Benin ni. Níbi tá a bá dé, ó dẹ̀ pé mi ò mọ̀ claim Benin o. Ọba yẹn appreciate àwọn èèyàn ẹ̀. Ibi tí àwọn èèyàn ti máa appreciate mi ni mo máa mọ̀, ni mo máa claim. After all, wọ́n kúkú sọ pé Benin náà ara ilẹ̀ Yorùbá ni. Ó ṣe jẹ́ a máa claim Benin. Gbogbo ọba tó kù nílẹ̀ Yorùbá, wọ́n ti disappoint ìwọ àtèmi. Ṣọ́ba ìlú ẹ̀ ò tí ì disappoint? Ṣé kò gbàbọ̀dé àwọn Fúlàní? Ẹ̀yin tèkìtì, àìmọye ọba ló ti gbàbọ̀dé Fúlàní mọ́ yín lọ́wọ́, tán dẹ̀ ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé láé kò sí ni má gbà má lì sí o, kò sẹ́ni lè lé yín torí màálù. Ọ̀yọ́ State ńkọ́? Á máa kẹ̀ ṣé wọn gbàbọ̀dé ẹ̀ fún yín, àwọn kábíyèsí wọn? Ọ̀ṣun, Oǹdó, ẹ má tiẹ̀ já sọ Kwara, ilé wọn nìyẹn, àwọn náà níbẹ̀ yẹn. Ibo ló tún kù? Ògùn o.
To me on my comment section. Read it. He said Fulani will take over, Islam will take over Nigeria, and the constitution will be trashed, and Sharia will be implemented. Just
Ṣó o ti gbọ́ ìdí tí irú èmi ṣe ń pariwo kankan sí ẹ létí lójoojúmọ́ tí ǹjẹ́ kò fẹ̀dọ̀ lórí òróró? Wọ́n fẹ́ islamize the whole Nigeria, ẹ̀sìn mùsùlùmí. Ìwọ ló ṣì ń rò pé wọ́n ti islamize ẹ̀. Wọ́n ti ṣe codedly, secretly wọ́n ti ṣe. Lọ máa ka news, kó máa gbọ́ news káàkiri on social media, wàá rí àwọn ibi tí wọ́n ti ń dárúkọ àwọn Islamic country, wàá rí orúkọ Nàìjíríà bẹ́ẹ̀ as an Islamic country. Ṣé ẹ wá rí? Ẹ bá mi pass message kó dọ̀dọ̀ bàbá Adébánjọ àti gbogbo àwọn Afẹ́nifẹ́re. Bàbá Fásórántì, ẹ̀yin lẹ́ wá fún o, èmi ò ní jáwọ́ lọ́rọ̀ yín on time. Ẹ bá mi pass ẹ̀ kó dọ́dọ̀ wọn. Yìí nǹkan tí brother yìí ń sọ, ṣé ẹ rí? Torí àwọn náà wá restructuring. Ìdí tẹ̀ ìdẹ̀ ṣe lè rí restructuring láyé, ìyá ń ronú, ọmọ ń roko, ó ní tó dé bó ní kálukú. Ẹ̀yìn sunkún restructuring, kò sójó tí restructuring ń bọ̀ wá ṣẹlẹ̀. Nǹkan tó máa ṣe ni wípé wọ́n ti ṣe already, wọ́n ti islamize Nàìjíríà, ó ti wà, wọ́n ti kọ́ síbẹ̀ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. Now, àmọye country tó ti ní access, tó ti partner pẹ̀lú Nàìjíríà, tí wọ́n ti share Nàìjíríà pẹ̀lú, tí wọ́n ti ń ta, tó ti ta Nàìjíríà fún, tó jọ ń control Nàìjíríà. Kí ló lè mú China kó wá sí shop síbẹ̀ sí Àbújá, kó dẹ̀ ṣe kí ni, kó ní òun ò gbúdọ̀ rí ọmọ Nàìjíríà kan ní ibẹ̀ láti wá shop? Ṣé China ló máa rà wá ni, àbí British ló kúkú máa gbé wá lẹ̀? Àwọn náà ni bàbá wa tẹ́lẹ̀, wọn tí àti ìbọn lọ́wọ́ wọn. Àbí India àti ẹ̀mọ́ bí tá a fẹ́ já mọ́, àbí jùǹjà ń ṣùwọ́n ni màmá jẹ́ ni àṣùwọ̀n yìí. Bí mo yẹn ń sọ lọ, bàbá Fásọ̀rántì, group Afẹ́nifẹ́re yín àti bàbá Adébánjọ, group Afẹ́nifẹ́re ti yín náà, àti gbogbo ẹ̀yin tẹ́ aṣòṣì mámọ̀, tẹ́ ẹ rí Yorùbá Nation as your enemy, tẹ́ ẹ̀ ń ṣe ọ̀tẹ̀ bàbá Akíntóyè àtọmọ Adéyẹmọ, tẹ́ lọ́mọ Adéyẹmọ ò kàwé. Àwọn tó kàwé nu yín, oore wo lẹ ti jẹ lára wọn?
Oore tọ́mọ Adéyẹmọ ṣe lẹ̀ Yorùbá, àwọn tó kàwé tó jó lórí yín tẹ̀ sátẹ̀lé, kí ni wọ́n ti gbé ṣe sílẹ̀ Yorùbá? Ṣe ti rí ìdí tí restructuring ò ṣe ní wáyé? Kò lè wáyé. Ṣé wá rí 1999 constitution, ibi tí mò ń lọ gangan lélẹ̀, 1999 constitution tí gbogbo yín pariwo yẹn, ìdí tí ò ṣe ní tán ṣe ní ṣèǹjẹ. Ṣé rí ọdún tó bá fi tán ti rí wípé wọ́n ti conquer bíi 80% Nàìjíríà tán, ṣé rí 1999 constitution tí àwọn bàbá Afẹ́nifẹ́re méjèèjì tí wọ́n ń pariwo tán mọ̀ tí kò lè ṣẹlẹ̀ láéláé, wọ́n á wá bá yín jù sínú dustbin, wọ́n á wá gbé, wọ́n á wá unleash Sharia law fún the whole of Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá, ìgbà yẹn lẹ máa mọ̀ pé tiyín ti bá yín full dose. Ṣé ẹ mọ̀ pé like party gan? Ẹ lẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n kan wà tí mo like yín sí, alára mámọ̀yà nìyín. Ẹ̀yin tẹ́ wà ń lé ni o. Ẹlòmíì inú yín tí ò bá rí ìyà jẹ, ó máa ṣẹ́wọ́ sí ìyà ni, ìyà ó máa pòǹgbẹ ìyà. Ìdí ni wípé kò sí irú ẹgbẹ́ àti ìyà tó bá fi jẹ yín, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ayèsì òun láruwo ẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 báyìí, kí àwọn ti adjust sínú ìyà yẹn, àwọn àti ìyà yẹn wọ́n máa ṣọ̀rẹ́, wọ́n máa gbé sínú báàgì tó bá ń jáde, wọ́n á wà sínú mọ́tò tó bá ń jáde, wọ́n máa fi ìyà yẹn proud ni. Wọ́n like yín fọ́kú tẹ́lẹ̀.
Read am. At least the picture and the name of the person is there. It was when I attacked, when I was posting, when I posted one of my anti-religious video, and the idiot responded to it with this, telling me they will take over Nigeria. I don't blame them, because if you look the way things are really going, it's going their way. Because you see, we were in the South, especially the vibrant youth of the South, what are we good at doing? With the japa. These people are creating bad governance to frustrate us, because most of them, the uneducated and uncivilized ones of them, are almost like animals. They are good in living in dungeons and in the forest, but that's not our style. The normal southern Nigerian want a better life, and in search of that, we dey easily japa for to Europe and foreign countries for greener pasture. And that is working in advantage of the man, of the Fulani man who have the agenda of taking over. Imagine all the vibrant youth in the South don japa. It's just a matter of one day, they just blow whistle, they go round up our grandmother, our grandfather, and our sisters wey no japa. Before you know where you dey, you go hear say they don announce Islamic Republic of Nigeria. Then e don late. So I beg, I'm begging our people.
Oh.
If Nigeria cannot be one because of this religious bullshit, make them split am, make they just split am now.
Eh?
Make everybody came in lane. I happy that day when I hear say Yoruba Nation be don strike, and that was the least of the surprise I could have heard. That was not even in the card.
Rárá, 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 tí Yorùbá Nation bá máa strike, ó ṣe bíi skit yẹn ìyẹn gò tí ẹ̀ wọnú skit. Ṣé ẹ ti gbọ́rọ̀? You dey hear voice, you dey hear word, you dey, ṣé you dey hear word? Tó bá já wa la sọ gbogbo nǹkan tọmọkùnrin sọ, ọmọbìnrin ní o. Tó bá já wa la wá, ó ń sọ̀rọ̀ ságbẹ̀lagbẹ̀, ó ń bọ̀ bá ní ó ti múra kankankan jù, a máa fi Yorùbá Nation sílẹ̀ fún òun ló ń kàn, ó fẹ́ máa control, ó fẹ́ máa control everybody nínú Yorùbá Nation. Ẹ bá mi bèrè bẹ́yẹ̀ mi ni bàbá Professor Banji Akíntóyè. Ó ti pọ̀ jù. Òun ó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan ló good, ó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan ló wà intelligent, ó máa ṣe bẹ́ẹ̀ ni wípé òun nìkan ló mọ̀ jù, ló mọ̀ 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 mọ̀. Yorùbá ti yín bá yín, èèyàn lọ̀tẹ̀ àárín wa. Ibi tí wọ́n good sí, èmi dì ẹ́ lọ́wọ́ mú. Ṣe dára wá dì ẹ́ lọ́wọ́ mú kí wọ́n náà má múra kankankan. Tẹ́mi bá múra kankankan, ìwọ náà múra kankankan. Tí mo bá ń ṣe bẹ́ẹ̀ ni pé mi ni mo good jù, nígbà tí wò dẹ̀ ti good, ìwọ náà máa ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ ló gọ̀ jù, ìwọ ló didirin jù. Tó o bá wá sọ wípé mò ń ṣe bẹ́ẹ̀ ni pé mo wà, èmi ni mo wà intelligent jù, ìwọ náà ṣe bí ìwọ náà ṣe wípé ìwọ lọpọlọ ẹ kú jù. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n dé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àníyàn ọ̀rọ̀ yìí ó, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, á ní sense tó dájú. Torí èmi dára yìí ní fi yín lọ́rùn lẹ̀. Yorùbá Nation ni mo dìbò fún. Ilẹ̀ bàbá mi ní láti great again sẹ́. Mo ní mi ní gbà, mi ní gbọ́. Bó bá kú èmi nìkan pẹ̀lú ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, màá máa ṣe ní everyday. Honestly, bí time yẹn bá ṣe excuse excuse kó kéré tó ṣẹlẹ̀ ní gbọ́ ni ẹ ti gíran. Ojú kọ́ ni gíran, ọkàn ni gíran. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti gíran. Mo ní ìjí sọ fún ẹni, àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ti gíran. Ó yá, máa kọ́ síbẹ̀.
Àwọn tó ń tolẹ̀ Yorùbá tó ń náwọn speak on our behalf, wọ́n ti ṣe ráyé ṣe gbọ́ nǹkan tí brother yẹn sọ. Kí ni ìwọ náà wá rí sí? Bá mi drop tiẹ̀ sábẹ́ comment section. Ṣe rí irú àwọn fídíò báyìí, bá mi share ẹ̀, bá mi share sọ́dọ̀ àwọn màmá àgbàlagbà, àwọn bàbá àgbàlagbà, gbogbo àwọn tó rò wípé wọn lè wá sórí social media tán ní WhatsApp, bá mi share síbẹ̀. Bó o bá dẹ̀ lè ṣe tí wọn ò lè gbọ́ pé kíní record ẹ̀ ní voice kó jù sí wọn pé kán play ẹ̀, torí àwọn ọ̀rọ̀ yẹn á máa ṣí làákàyè wọn. Wọ́n ti ráyè ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ìfọwọ́sowọ́pọ̀ wà lọ́wọ́ àwọn governor àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn ọba. Wọ́n ti ṣó ti rí pé àrò mẹ́ta òun dọ̀bẹ̀ nù, wọ́n ti unite lé wa lórí àwọn ọmọ Yorùbá. Ṣó o rí báwo ló ṣe rò wípé nǹkan rere kan máa jáde láti àárín àwọn mẹ́ta ẹ̀gún mẹ́ta burúkú yìí? Ṣé o rí pé èso rere tó bá wù jáde ń bẹ̀, wọ́n á fún pa ní? Kí ló wá rò pé ó yẹ ká ṣe fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Jẹ́ ká pàdé ní comment section. Jọ̀ọ́ má bínú, ṣó o gbàgbé láti bá mi drop comment ẹ? Má sì gbàgbé láti bá mi ṣe kí ni, thumb up on this particular video, bá mi thumb up on it. Wá tún wá bá mi ṣe kí ni, ṣé o tí gbàgbé láti bá mi subscribe? Bá mi sọ fún family, friends and loved ones sí i, sọ fún àwọn ọmọ mi, wọ́n lè subscribe. Kò sí má jà gbọ́ nínú fídíò dára. Ẹ bá mi fọwọ́ kún ilé ìdáṣe, ìwọ náà ò ní dálé ayé ṣe.